Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Àwọn olólùfẹ́ Yèyé Mẹ́ṣọ̀, wọ́n ṣe fún mi kan lẹ́yìn. Àwọn fans ọ̀gá ẹ̀ kò sí tó fún mi ní wọ́n kọ̀bọ̀ lẹ́yìn rí. Bí mo ṣe jà fún Ìjẹ̀ṣà tó wọ́n náírà pẹ̀lú ẹ̀ náà, spiritual ló fi bá mi jà. Ìgbà yẹn mo sì ń ṣe Islam. Ká ní ìgbà tí mo ń ṣe ìṣẹ̀ṣe ń gbà yẹn ní iṣẹ́ yẹn ò ní wọlé sí mi lára. Ká ní ìgbà tí mo ń ṣe Islam, ò ń gbọ́, ká nígbà tí mo ń ṣe ìṣẹ̀ṣe, iṣẹ́ tó lọ tà kò ní wọlé sí mi lára. Wọ́n fẹ́ gba ohùn lẹ́nu mi ni kí n má sọ̀rọ̀. Òun ló fi jẹ́ pé nígbà tí bá ti ń ṣe ṣò, àmọ́ wúkọ́ orí ṣò ọ̀gá ẹ̀ mo ti kan ikọ́ yìí. Tí n bá pa kámẹ́rà mi sìn, mi ò ní wúkọ́ mọ́, àfi tí n bá tún wá sórí kámẹ́rà. Nǹkan kan ló máa ń fa sábàbí nǹkan kan tó fi wá di pé wọ́n á tún sọ pé kì àlẹ́gì ni. Wọ́n sọ pé kì àlẹ́gì ni zì ni, àlẹ́gì ni zì ni. Ọmọ ọdún tí mo ti wà nílùú òyìnbó. Wọ́n á ní pé ìjọ òní tí màmá dé orí ẹ̀ burú. Kudos to me, mo gbéṣẹ́ mi lẹ̀ ni. Ó mọ̀ gba tí mo ti wà lórí mídíà. Ó mọ̀ gba tí mo ti wà lórí mídíà. Tí n bá sọ pé mi ṣe show Yèyé Mẹ̀ṣọ́ mọ́, mo fẹ́ máa ṣe àwọn anyhow show, kò sẹ́ni tó máa mú mi sí. Life goes on, ẹlòmíì àtúnṣe, but kéèyàn fi tiẹ̀ lẹ̀, kó dedicate time ẹ̀ pé as humanity, because tá a bá ní kò kàn wá, kò kàn wá, ó lè kàn ènìyàn tó máa kàn wá náà. Nǹkan táyàn lè fi péjì yín ṣe wá bọ́ta ò wá tó rí rọ́bù mi lèmi jalè, èmi jí owó ọ̀gá ẹ̀. Ìjẹ̀ṣà gan ò ní sọrú ẹ̀ fún mi láyé. Bàbá Ìjẹ̀ṣà kò ní sọrú ẹ̀ fún mi láyé. Èmi mo mọ iye owó tí mo gbà fọ́gá ẹ̀. Èmi mo mọ sand tó jáde látara mi, odindi sand tí mo gbà fún ọ̀gá ẹ̀. Ìgbà tójú ń pọ́ngún ọ̀gá ẹ̀, ó sá lọ ni. Ìjẹ̀ṣà sunkún. Ìjọ tí Ìjẹ̀ṣà kọ́kọ́ rí mi, ó dì mọ́ mi, ó ká mọ́ mi, ó ní ta ni mí, kí ni mo fẹ́? Kọ́tọ́gà ẹ̀ sọ fún mi nìyẹn. Ó ní ọmọ yìí, kí ló fẹ́? Ó ní àwọn èèyàn ń béèrè pé ó ní kankan tí mo fẹ́. Ìfẹ́ nǹkan kan, èmi kàn ń ṣe tèmi ni. Kọ́tà kọ pé màá bá yín rìnrìn àjò, mo kàn ń ṣe tèmi ni. I don't want anything from you. Ìwọ betray ọ̀gá in prison nínú cell. Ó ṣe wá ń lọ, ó ṣe wá ń lọ cell, ó ṣe wá lọ ń bẹ̀bẹ̀ fẹ́ tọrọ àforíjì. Nǹkan tó bàjẹ́ ti bàjẹ́. Tọ́gá ẹ bá jáde lénìí, tó bá ń kọ history àwọn tó pa lẹ́kún láyé, á kọrúkọ ẹ̀ mọ́, kò lè kọrúkọ Z mọ́, kò lè ever kọrúkọ mi mọ́ láyé, because I try all my possible best, both spiritually, physically and morally. Mo mọ àwọn èèyàn tí mò ń pè lẹ́yìn tá bá ti ní ìdòwò lọ́ọ̀yà, màá máa sunkún, I need money. Mo ti fi ìgbà kan sunkún rí lórí show tí mo wà emotional lórí ọ̀rọ̀ ọ̀gá ẹ̀. Mi ì tí wá ní lajúlẹ̀ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí Lizzy Anjorin, torí ó ti fi flashing yẹn sílẹ̀. Àwọn èèyàn dẹ̀ rí, but wọ́n máa ń wá, wọ́n máa ń bẹ̀bẹ̀ fúnfẹ̀. A lot of you beg for love on media. I don't beg for love. I don't beg for love. I don't beg. It's not that I'm fool. That's my own nature. I'm not a fool. No, it's not they want to distract. No, a lot of ẹ mọ̀ pé àwọn máa sọ pé ẹ ó ti láṣejù, adẹ̀ ń bẹ̀ kò gbọ́, adẹ̀ ń bẹ̀ kò gbọ́. Mo kàn ń fún wọn láwọn point ni. Kó dúró. Next year, mi ì fẹ́ rí lọ́dọ̀ Lizzy Anjorin pé ó lọ sí Obasmo àbólọ. Mi ì fẹ́ rí, mi ì fẹ́ rí ń bẹ̀ yẹn. Because ewu ń bẹ lóko, ló ń gẹ́, ló ń gẹ́ fúnra ewu ni.
Ṣẹ́rí tí n bá play àwọn VN tó wà lọ́wọ́ mi, ọ̀pọ̀lọpọ̀ yín, àwọn péjì mi wà lórí Facebook ìtẹ́ ní visit mọ́ láyé. Ẹ wo ẹni tó máa dúró tì yín tí ò ní farapamọ́ jẹ yín yà, Ọlọ́run á darí ẹ̀ sí yín. I cannot play it. Ṣe rí èèyàn kan máa ń wò mí lórí Facebook yìí. Ẹni yẹn ti ṣẹ̀ mí rí, ẹni yẹn ṣẹ̀ mí, ó ṣẹlẹ́dàá mi, ṣùgbọ́n ẹni yẹn ò dá mi mọ̀ mọ́. Mi ní lè play VN yẹn. Ẹni yẹn ti ṣẹ̀ mí rí, ẹni yẹn ṣẹ̀ mí, ó ṣẹlẹ́dàá mi, ṣùgbọ́n ẹni yẹn ò dá mi mọ̀, ṣùgbọ́n èmi sì dá ẹni yẹn mọ̀. Tí bá wá ń ṣe show, ẹni yẹn máa ń wò mí, ẹni yẹn máa ń comment, ẹni yẹn máa ń kí mi, ṣùgbọ́n ẹni yẹn ò mọ̀ pé mo mọ òun. Tí bá ń ṣe show, ẹni yẹn máa ń kí mi, ó máa ń comment, kò mọ̀ pé mo mọ òun. Màá wá wọkọ mi báyìí, màá tún rẹ́rìn, wà ní ẹni yóò dẹ̀ mọ̀ pé mo mọ̀ òun o. Kábíyèsí Elédùmarè, ẹ jẹ́ a máa ṣe dáadáa, torí èní la rí, kò sẹ́ni tó mọ̀la. Omi dẹ̀ ni wá, kò síbi tá a lè ṣàǹdé. Àdúrótì tí mo dúró fún Ìjẹ̀ṣà tí mi ìrérè jẹ, mo dúró ti Lizzy Anjorin, mo rérè jẹ o. Òrè ló pé, ìkà ò pé. O lè ṣoore fúnyàn dúdú kó jẹ́ ọwọ́ èèyàn funfun ló máa ti gbà. O lè ṣoore fúnyàn kúkúrú kó jẹ́ ọwọ́ èèyàn tó ga ló máa ti gbà. Ṣọ́rọ̀ mi yé yín? Òrè ló pé, ìkà ò pé. Gbogbo ẹni tó máa dúró tì yín lọ́jọ́ ìṣòro, tí ò ní wo nǹkan tó fẹ́ jẹ, tó jẹ́ pé ó máa dúró tì yín wholeheartedly, Ọlọ́run á yọ̀ǹda ẹ̀ fún yín. Kọ́lọ́n dẹ̀ fi san fún mi gẹ́gẹ́ bí àníyàn mi sí Lizzy Anjorin. Inú mi ni mo mọ̀, mi ì mọ̀ inú ẹ̀wọ̀n làkejì mi, ṣùgbọ́n gbogbo iṣẹ́ ọwọ́ mi, gbogbo nǹkan tí n bá fẹ́ kó rí fún Lizzy Anjorin, àtilé àtẹbí àtàrà wọn, kó rí bẹ́ẹ̀ fún èmi náà tí gbòǹgbò tí gbòǹgbò mi. Kọ́lọ́n fi àníyàn mi kó fi dá mi lẹ́jọ́ lórí ọ̀rọ̀ Lizzy Anjorin. Nǹkan tèmi kàn máa sọ nìyẹn. Mi ń ṣọ̀tẹ̀ anybody, but once I see you that you are a signal to Lizzy Anjorin, you are a bad signal, I will never hide it. I will expose you. I will expose you because I can't open my eyes to have second of Gbeposi, second of Gbeposi with her anymore. It can never happen. Not my regime. Not this time around. And not forever. It can never happen and it will never happen. Not under my nose. Anybody tí má ti gbóòórùn tó bá fẹ́ ṣe aburú ẹ̀ ṣe síwájú, má sùn mọ́ Lizzy Anjorin. Once I see you, ah, àwọn lọ́nu. So ẹ fi ọkàn balẹ̀, èmi ò bá yàn jà. Ẹ ń gbọ́, èmi ò bá yàn jà sí màmá o, ìjà kọ́ ló kù mí kù sí màmá o. Bí mo ṣe máa gòkè nídìí iṣẹ́ mi lèmi lè tí ò ní ráàyè sọ láwọn ènìyàn kí bá ṣe wàrà fánáwù mọ́kànà àlìyá. Orin Pàṣọ nìyẹn, òun ló kọrin mùsùlùmí, èmi ò ṣe mùsùlùmí. Ṣó ti yé yín? Ẹ fọkàn yín balẹ̀, kò ní séwu wígẹ̀dẹ̀, kò ní séwu. Mo upgrade àkáǹtì lánàá ta fẹ́ send owó sí àwọn olórúkú ní kí n dúró, wọ́n ṣe upgrade. Ẹ̀yin tí mo fẹ́ fún lówó, ẹ ṣe ń pìn, ẹ ṣe ń pìn.
Gbogbo ẹ̀yin tí mo fẹ́ fún lówó, Ọlọ́run, owó yín wà intact. Upgrade la wà. Èmi ò mọ̀ ká ní mo mọ̀ pé olórí burúkú wọn máa take time kan tó verify. Èmi ò ní ṣe upgrade. Gbekosi will say she didn't receive anything profitable from him. Níbo? Mo receive o, mi ṣe ní receive. Mo jà fún Lizzy Anjorin, mo dúró ti Lizzy Anjorin, mo jèrè. Ta ló máa lóun dúró ti èyí mẹ́sàn kò jèrè? Èmi mo bọ̀rẹ̀ ọlọ́mọ́ra. No calling today. Ẹ wá ṣe calling jàre. Mo jèrè. Irọ́ gbẹ́pọ̀ sí pa ṣe rí gbẹ́pọ̀ sí jèrè. Bóyá ó dẹ̀ lè máa jèrè o, ṣùgbọ́n irọ́ ló pa, ó ń jèrè. Owó àwọn kíní yẹn ló fi ra góòlù, torí tó bá yẹ pé kò jèrè, owó ẹ̀ ló lò. Kí ló tó fowó ẹ̀ ra góòlù mi? Gbé kó sí ń jèrè. Ah, tí wọ́n sọ pé adùn bá rìn má tòṣì, Lizzy Anjorin ló jẹ́ bẹ́ẹ̀. It's not by celebrity, it's by grace, it's by luck. Kán bí èèyàn mọ́ luck. Tẹ́ bá ń gbọ́ adùn bá rìn má tòṣì, Lizzy Anjorin ló jẹ́ bẹ́ẹ̀. Ẹ gbọ́, tó bá fi inú mímọ́, inú rere bá Lizzy Anjorin lò, wá jèrè. Pípọ́ sí tó bá lóun ò jèrè, bóyá àwọn èèyàn ti rí pé ẹlẹ́mìí òkùnkùn ni òun ni ò ṣe jẹ́ kó rérè jẹ, ṣùgbọ́n ọ̀rọ̀ ló pa, ó jèrè. Ẹ lẹ́ gbépósí, ah, gbépósí jèrè lọ́ ló ń pa o, ó kàn ń borí Ọlọ́run mọ́ra ni o. Gbépósí jèrè o, mi ò jèrè kẹ̀ iná dé play. Ẹ̀yin ò rí pé gàrí bò mú látijọ́ ìgbà tí mo dé Nàìjíríà, àwọn warrior ló ra ògúnfe fún mi. Ẹ rí pé mo jẹ ògúnfe àtàmàlà. Ẹ̀yin ò rí pé mo jẹ ògúnfe sí màmá tí ò lówó. Gàrí mo mú láàárọ̀, gàrí mo mú lọ́sàn-án. Láti ìgbà tí mo ti ń sọ̀bọ̀ dé ìdájọ́, mo bẹ̀rẹ̀ sí ní jògúnfe. Mo ń jògúnfe ni. Àwọn ìyá tó wà nù warriors yẹn, wọ́n ní ebi ò gbọ́dọ̀ pa ẹ́, má mu gàrí sí màmá. Bí pọ́n sọ pé gàrí mò ń mu. Bí pọ́n sọ pé gàrí mò ń mu. Ẹ̀rí tí gbé pósí ń kanra, iwájú ò ṣe lọ fún gbé pósí, ẹ̀yìn ò ṣe padà sí. Ìwé tí wà wéré tí wà ní agbèdè méjì. Mo ti rí fídíò wéré wéré kan, wéré tí wà ní agbèdè méjì ọ̀run àtayé. Èmi ò fàǹtí mi ṣeré o. Mi ì fàǹtí mi ṣeré rárá rárá. Ah, mo jèrè o. Tí bá lọ sọ́dọ̀ ọba, máa ń ṣe mí bí ọba ni. Máa borí ọlọ́mọ ràkẹ́. Tí bá lọ kí èyí bẹ́ẹ̀ ṣe báyìí, wọ́n máa ń fún mi ní special treatment, ẹ mọ VIP treatment. Wọ́n ní Gbéposí is now posting her. Ṣé ó kù? Ṣe rí Gbéposí bó ṣe wà yẹn? Ká ní ó lè fọwọ́ aago sẹ́yìn, ó máa fà sẹ́yìn. Gbéposí loose. Táyé Gbéposí ò bá dé bàjẹ́. Ẹjọ́ báwo ni ayé tàwa ṣe fẹ́ da? Ọlọ́run bá wa bá tiẹ̀ jẹ́. Ọlọ́run bá wa bá ti Gbéposí jẹ́. Gbéposí wá ráre ayé. Ó mà ṣe o. Integrity. Pé máa bá tiẹ̀ jẹ́, máa bá tiẹ̀ jẹ́. Ẹ bá yára yín jẹ́ tẹ́ ẹ bá mọ̀. Nígbà tí Gbéposí ṣe bíi Vadamu ń gbà yẹn, ó lè dúmọ̀tà lizard shenalite shenalite, bó ṣe ń ranjú rè, shenalite shenalite. Á níbi 3,000 views, gbogbo wọn wá ń wò ó, rò bóun ti arrive. Gbogbo wọn dà, afẹ́fẹ́ ti gbé wọn lọ, ìjà ayé ti gbá wọn tó. Ẹ dúró, àwọn sọ̀rọ̀ tán ni. Mo máa ṣe pepper soup ọkọ ẹ̀, mo máa ti gbàgbé pepper soup. Adé, Shine the light, shine the light, shine the light. Wèrè gbajúmọ̀. Ah, mo dẹ̀ wo báyìí pé ó mà wá ga, ó bá yá rẹ̀ ìjọ́rò bá ó bá yéèyàn jẹ́. Ta ló fẹ́ sọ àwọn àdótòṣì tó ń gbé mọ́ra? Ó rí pé wọn ò trust yẹ because ó dábí tó ń bọ̀, ó bẹ̀dẹ̀ jẹ́, ó wá fẹ́ wá sọ pé òun lọ sẹ́dẹ̀. Somebody abuse you because of which topic? Which topic? Basira Makinde George. Àbí àwọn tí gbé pósí gbé mọ́ra, wọ́n wá sọ pé àwọn ò rí o betray Lizzy Anjorin tèmi. Gbé pósí, ó rí pé nǹkan bọ́ sọ̀rùn lọ́wọ́ ẹ̀ ni, ó fìlì ẹ̀, ó rí light tó wà lára ẹ̀, ó rí pé ó lọ. Àwọn ẹ́sàdọ̀gì tẹ́jọ́ ń ṣaburú gan, wọn ò gbà ẹ́ mọ́ra, wọn ò súnmọ́ ẹ, ó wá dá dúró bí omi adágún, o ò ṣàn lọ wájú, o ò ṣàn lọ sẹ́yìn, tí ẹ wá ta. Gbépósí, má pè mí o, torí mi ò ní bẹ́ẹ̀ bẹ̀bẹ̀. Ẹ sọ fún Gbépósí. Gbépósí wá blog títí títí tí ó tún lọ blog mánéjà Yèyé Mẹ̀ṣọ́. Gbépósí, ẹ ibo mo tiẹ̀ ti rí fídíò yẹn ná? Ah, Yorùbá celebrity blog àbí corona blog tẹ̀ lọ́pẹ́, kí lórúkọ fídíò yẹn ná? Mo dẹ̀ rí pé ẹ gbà mí. Gbépósí, ẹ jẹ́ n wá fídíò yẹn. Ṣé tí Warriors blog náà ṣe ẹ fídíò yẹn? Ah, mo ti gbàgbé fídíò yẹn. Fídíò tí àti ẹ jẹ́ kí n lọ wo tí Warriors blog ṣán ṣe ẹ̀ ṣá. Gbépósí, ibi tó yẹ pé ìwọ tó yẹ pé ẹni àánú ní ẹni àdánù, Lizzy Anjorin rí brand orúkọ ẹ̀. Yèyé Mẹ̀ṣọ́ àtúbọ̀tà, wọ́n tún package ẹ̀, wọ́n ní ẹ má worry. Yèyé Mẹ̀ṣọ́ ni wọ́n tún bọ̀tà onínúure, wọ́n tún package ẹ̀, ẹ má worry, mo máa rebrand, mo máa rebrand. Gbépósí, ọmọ mi ló fún mi sweet, mo ti ń gùfẹ̀. Mo máa rebrand. Gbépósí, ẹ jẹ́ kí n lọ wo fídíò yẹn. Yèyé Mẹ̀ṣọ́ àbọ̀tà pẹ̀lú inú re. Tí Warriors blog, kí ló dé tẹ ṣé abẹ́rẹ́ ọ̀rọ̀ TV aflag ẹ̀ ní? Ó ní mo máa ń rebrand. Mi ò rí fídíò yẹn o. Tí Warriors blog gbọ́dọ̀ ti ṣe ẹ̀. Ah, mi ò rí fídíò yẹn o. Ok, mo ti rí. Ẹ jẹ́ n tan Bluetooth. Mo máa rebrand Yèyé Mẹ̀ṣọ́ àbọ̀tà.
Power on.
Ẹ máa gbọ́.
Bluetooth mode. Connected.
Ẹ máa gbọ́, mo máa rebrand Gbépósí. Ah, máa wò pé Ọlọ́run máa fún Yèyé Mẹ̀ṣọ́ ṣe o, Ọlọ́run máa fún Yèyé Mẹ̀ṣọ́ ṣe o. Yèyé Mẹ̀ṣọ́ mọ̀ pé ògidì wèrè, ògidì wèrè, wèrè tó crunk, wèrè tó deep, òun ni Gbépósí. Gbépósí tèmi mọ̀, èmi kẹ̀ mi ò sọ̀rọ̀, mi ò bá lágbàdá jọ ń ṣe fúráká ń gbà yẹn tájọ wà pẹ̀lú Esabod, mi ò ta sí rí láyé mi, èmi mi ò bá sọ̀rọ̀ rí láyé mi, torí Yèyé Mẹ̀ṣọ́ ni mo ṣe máa ta sí lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ̀ẹ̀kọ̀ọ̀kan. Ẹ̀yin ò rí pé ó yá mi lára láti wà fún, ó yá mi lára láti tètè ṣe. Àwọn kan ló ń pẹ́ tẹ́lẹ̀ pé ẹ má da sí, ẹ má jà ìka ìjà, ẹ bá wọn parí ìjà kẹ̀. Kì í ṣe irúgbé pósí ló ń parí ìjà pẹ̀lú ẹ fẹ́ finish Yèyé Mẹ̀ṣọ́ nìyẹn. Ẹni tó ti bọ́ta tó ti pé channel light, channel light, tó dẹ̀ pa irọ́ ẹ torí pé òun fẹ́ celebrate ọmọ àdótòṣì, torí ẹni Lizzy Anjorin ṣe ń bá òun jà. Ah, ọ̀rọ̀ yẹn ní agbára o. Gbépósí wá rí pé oríire tán fi ń wá òun tán rí òun torí òun ti gbàbọ̀dẹ̀. Ó dẹ̀ rí pé zii lọ gbé fún Gbépósí, wá ń kọra, ó wá lọ ń blog mánéjà.
Aṣèrè èèyàn má gbàgbé ìwọ lórí burúkú ọmọ tó ti forí lùgbà tí ayé yìí. Mọ́mí Anamáyọ̀ wá ń gbà yẹn.
Ojoojúmọ́ mà ní màámi, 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 torí ló fún ẹ lóúnjẹ.
Ta ni?
Tí ò bá ṣe mọ́mí tó fún wọn lóúnjẹ, olórí burúkú ẹ̀ wá ti kú, ò ní dódò lè jùmọ̀ ta.
Ta ló ń blog yìí mẹ́sọ̀? Ṣé ń gbọ́? Ẹ̀yin wọ́n ń ta sí mánéjà, ó ní Gbépósí ló ń fún mánéjà ní owó, wípé tí Gbépósí ò bá fún mánéjà lówó, ebi á ti pa. Ṣé Gbépósí rí mánéjà yìí mẹ́sọ̀ rí ṣá? Ìsọ̀nà alábòsí òkè.
Gbogbo ẹnu làwa fi sọ fún ẹ. Mọ́mí Anamáyọ̀wá ló sọ ẹ́ déèyàn. Ó mọ iye tó ń gbà lọ́wọ́ MHM ní gbogbo olóṣooṣù. Ṣọlẹ̀ ìdìmọ̀ta rí irú ẹ̀ fún ẹ? Ìwọ olórí burúkú, ẹ̀yin ọmọ aláìmoore, ẹ̀yin ọmọ olórí burúkú tí pìtìpìtì ayé ti bá òun náà lẹ fi ń lùgbà tí ayé látọjọ́ tẹ wá ti dọ́dọ̀ lè soso. Kí lẹ rí gbèsè ní ayé ẹ? Kí ló wá dì sínú
Nǹkan tí Gbépósí sọ fáwọn student ẹ̀ lélẹ́yìí, wèrè tó ń ṣe VN yìí, kóhun kàn prophesize love sí Lizzy Anjorin tí afẹ́fẹ́ yèyé mẹ́ṣọ́ ò bá fẹ́ sí lára. King Fax TV, ẹ má wọrí, máa débẹ̀.
Ayé yín positively torí burúkú, orí burúkú tó wà nú ayé ẹ̀, ó ti kó ràn yín. Ẹjọ́ wá ṣe orí burúkú pọ̀. Ah, àwọn òbí ẹ̀ tó bá ní ìyá láyé òun, ìyá ẹ̀ ò ṣèyẹ o. Olórí burúkú ìyá yìí, ìyá sọ́kànmí, tó bá ń gbọ́, tí wọ́n bá ń pe abiyamọ, kò yẹ kó máa jáde o. Ìyá ní olórí burúkú, awáyé má ṣe rere, èèyàn fò ní ẹ. Awáyé má ṣe rere, èèyàn fò ní ẹ, torí mi ì ní rí mi ì máa bí ọmọ tó máa ranjú ẹ̀ sílẹ̀ kó máa rí bó mo ṣe ń ṣorí burúkú tó dẹ̀ máa o máa kí lẹ́.
Ó lọ, ó lágbára o.
Olórí burúkú ẹ̀ ò ti ní wá bí wọ̀ lọ́kọ́ búṣokùn ló máa fi fọmọ ẹ̀ kó lọ́dọ̀ lè soso, ò ti ní fà á, ṣùgbọ́n nítorí àtẹnujẹ.
Ok, call of our manager. Love me jẹ́jẹ́ tender olórí burúkú put Lizzy picture on her evil page. Mo ti flag ẹ. Ẹ bá mi send the link, Ají Anura. Ẹ jọ̀ọ́, ẹ send the link yẹn. Ẹ send ẹ sórí WhatsApp mi. Any link èyí mẹ́sàn tó bá wà lórí page ẹ. Ají Anura yìí nìkan mo gbéṣẹ́ yẹn fún, tó ló ti block mi. Ẹ bá mi farabalẹ̀ wo gbogbo link, kò bá jẹ́ ibi tó ti bú Yèyé Mẹ́ṣọ̀ tó gbé fọ́tò wọn sí, kò bá jẹ́ fídíò Yèyé Mẹ́ṣọ̀, ẹ forward gbogbo link yẹn. Ẹ̀yin nìkan ni mo gbéṣẹ́ yẹn fún. Kẹ́lómi máa send ẹ̀ sí mi. Ẹ jọ̀ọ́, ẹ̀yin nìkan mo gbéṣẹ́ yẹn fún, ẹ send ẹ̀ sí mi. Mo ti report méjì nínú ibẹ̀ tẹ́lẹ̀. Ẹ wá send gbogbo nǹkan tó bá gbé nípa Lizzy Anjorin síbẹ̀, ẹ jẹ́ n flag ẹ̀. Ẹ̀yin nìkan ni mo gbéṣẹ́ yẹn fún. Kí any other person má send link sí mi, ẹ jọ̀ọ́, torí message ti pọ̀ lórí WhatsApp mi already tẹ́lẹ̀, kí n lè tètè rí tí Ajé Ànúra yẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tí bá ti parí show mi, ìyẹn nìkan ni máa ṣe, ìyẹn nìkan ni máa ṣe lórí lálẹ́. Now, wèrè tó ń sọ̀rọ̀ yìí, bí agbépósí ò sọ fún ẹ, nígbà tí Gbépósí wà pẹ̀lú Lizzy Anjorin, tó bá ń gbọ́ afẹ́fẹ́ ayọ̀, afẹ́fẹ́ owó, afẹ́fẹ́ ọlà, ó fẹ́ lù, afẹ́fẹ́ olókìkí. Ṣùgbọ́n lẹ́yìn tí Gbépósí ti lọ ní tiẹ̀ ti ta Gbépósí ajẹgbodò ẹ̀ wá ń wẹ́ni kúnra ẹ̀ tí wọ́n ń bully mánéjà Gbépósí sójú ògàn tì wọ́n ní. Ṣé wèrè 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 títí ẹ, ògidì wèrè ni ẹ, ògidì wèrè, ògidì wèrè ni ẹ, because tó bá jẹ́ ògidì wèrè tí ẹ ò ní ta ajẹgbodò ẹ kó tún máa wẹ́yàn kúnra. Ó ti bá yá ara ẹ jẹ́, ó ti fọwọ́ ara ẹ ṣe ra ẹ, ó ti jì sí kòtò tó gbìn fúnra rẹ lọ́dọ̀ Lizzy Anjorin, ó tún wá fẹ́ jẹ́ kí mánéjà náà jì sí kòtò. Orí ẹ burú ni abẹ́ẹ̀rí.
Ẹ́ o ti fi Sọ́kànmí, o ti fi yẹn ṣe ọmọ ẹrú sọ́dọ̀, o ti fi dógò sọ́dọ̀ Lizozo, o wá ń gbowó orí ẹ̀, òfin tọ́jú àwọn tó kù. O ti mọ̀ pé o ti tògo Sọ̀díkì, o ti tà fún Lizozo, kò fowó ẹ̀ kò fi tọ́jú àwọn tó kù. Ayé yín ti bàjẹ́. Ẹ̀yin òbí Sọ̀díkì, orí burúkú ti bá yín. Ẹ jẹ́jọ́ lọ́rùn torí ẹ ti bá yé lọ Sọ̀díkì jẹ́ ọ̀rẹ́ tí kò sí tẹ́ ẹ bá mú kúrò lọ́dọ̀ Lizozo gan sìn. Ah, bóyá 10 years lẹ́ẹ̀fi gbàdúrà lórí òkè káyé ẹ̀ kó tó come back to normal. Ìwọ ọmọ òfò, ọmọ ayé, ọmọ atáyé ẹ ti bàjẹ́, táyé ẹ ti yẹ yìí.
Yà, mo lérò pé ẹ ti gbọ́ nǹkan tí arábìnrin sọ.
A gbọ́.
Arábìnrin táwọn wòye, orúkọ ẹni Bísí Wellington. Ó dẹ̀ ti ṣe fídíò, á ti ṣe fídíò tó 1,000 fún mi, Monday to Friday ní everyday. Bóyá ń ṣe fún mi ló ń ṣe fún yèmẹ́ṣọ̀, ló ń ṣe fún everybody. So mi mọ.